Nínú ilẹ̀ tèmi àti yín jọ ń tẹ̀ yìí ni àwọn àpáta yíyọ́ táwọn olóyìnbó ń pè ní lava yìí ti ń tú jáde. Ìsẹ́lẹ̀tú kan tórúkọ rẹ̀ ń jẹ́ Piton de la Fournaise ló ń tú àwọn àpáta yíyọ́ yìí jáde. Ìsẹ́lẹ̀tú làwọn olóyìnbó máa ń pè ní volcano. Lérékùṣù kan tórúkọ rẹ̀ ń jẹ́ erékùṣù Réunion, ìyẹn Réunion Island, ní ìsẹ́lẹ̀tú yìí wà. Ẹ má gbàgbé, erékùṣù làwọn olóyìnbó máa ń pè ní island. Níbi òkun India, ìyẹn Indian Ocean, ní erékùṣù yìí wà. Orílẹ̀-èdè Faransé, ìyẹn France, ló ní erékùṣù yìí. Lọ́jọ́ Ẹtì, ìyẹn Jímọ̀ tó kọjá, ní ìsẹ́lẹ̀tú yìí bẹ̀rẹ̀ sí ní tú jáde, ìyẹn ọjọ́ 13 oṣù kẹta ọdún 2026 tá a wà yìí. Bí ìsẹ́lẹ̀tú yìí ṣe ń tú àwọn àpáta yíyọ́, ìyẹn lava, sórí títì, bẹ́ẹ̀ náà ni àwọn àpáta yíyọ́ yìí ń wọnú odò. Àgà 007 #007 ní odù fọ́nrán mi tó ṣàlàyé bí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣe máa ń ṣẹlẹ̀. Bí odù yẹn ò bá ṣiṣẹ́, ẹ lọ sí Science in Yorùbá, Tondo Orígi Ọ̀pálọ Tao, ẹ ó rí fọ́nrán náà níbẹ̀.